Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àfàìlà ọjọ́ bọ́jọ́ bá là máa là o. Àfàìlà ọjọ́ bọ́jọ́ bá là máa là kedere. Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Àfàìlà ọjọ́ ṣùgbọ́n ló ní kọ́nà má là, tọ́jọ́ má sì dàgbà ìdandan ní kọ́nà là fún wa o. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá ó ti máa ka àwọn ìròyìn ojoojúmọ́ sí yín létí ta náà níjọ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mọ̀ wípé òdú náà ni mi ò mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ti wọ ẹgbẹ́ mi, ẹ sì rí pé mi nìkan kọ́ ni mo wà lórí ìjókòó bí olùkọ́ mi náà ṣe kí ni ó wà ń bí pẹ̀lú mi.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdúnbí àjúrẹ́bí, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. A ti ṣetán o láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tinú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ ti mọ bá a ti máa ń ṣe é wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ta tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ẹ wá gbọ́ o, lórí ìkọlù tó tún wáyé ní ìpínlẹ̀ Kwara, ẹnìkan ti sọ̀rọ̀ oníṣẹ́ rí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí ni wọ́n wá wá lọ́jọ́ tí àwọn yìí o. Ta ló sọ eléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ ọ́. Látàrí ìkọlù tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara bákan náà ni wọ́n ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ó ti dá sí o. Kódà ó ti gbé ìgbésẹ̀ nípa dídarí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun lọ sí agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nípínlẹ̀ náà.
Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, Nnamdi Kanu ti kọ̀wé lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn wípé àwọn ọ̀nà kan wà tí wọ́n fi tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, òun kò sì ní gbà. Ẹ wo gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Iṣẹ́ pọ̀ nílẹ̀ o, ṣùgbọ́n alágbàṣe ò tó nǹkan. Omi tẹ̀sí wò yẹn dẹ̀rẹ̀ ó ṣe kí ni ó pọ̀ jọkà lọ. Wọ́n ẹnìkan ti sọ̀rọ̀ oníṣẹ́ ráwọn òṣìṣẹ́ ológun tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, eléyìí tí a gbé kalẹ̀ láti kojú ìṣòro ètò ààbò, ẹ wò ó, wọ́n kéré jọjọ o sí ìṣòro ètò ààbò tó wà nílẹ̀ yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti sọ dímọ̀ wípé ẹ wò ó, àbádòfin àtúnṣe sí ìlànà ètò ìdìbò orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń gbé lọ gbé bọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, ó lè ṣe ìpalára fún ìpalẹ̀mọ́ àwọn o ní ọdún 2027. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Tá a bá dijú, ó yẹ ká máa ríran o. Ìjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn adarí kan nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, àwọn gangan jẹ́ ara àwọn tó ń ṣokùnfà ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Èmi kọ́ ni mo sọ o, ta ló wá sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Kò sí ẹgbẹ́ òṣèlú alátakò kankan tó lè dí àwọn ohun tá a ti ń gbé ṣe, àwọn àtúnṣe tá a ti ń ṣe bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò sẹ́ni tó lè dí i lọ́wọ́ o, kò dẹ̀ sẹ́ni tó lè sọ wípé òun yóò fi òpin sí i. Ẹ wo gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan náà ní tolóhun ló ní ṣe pẹ̀lú pé kí ni bí ọwọ́ ṣe tẹ̀ wọ́n o. Àwọn wo lọ́wọ́ tẹ̀? Àwọn afurasí mà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí adigunjalè méjì nípínlẹ̀ náà.
Ẹ wo àwọn ìròyìn yìí. Ìròyìn kan wà lórí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ àti Sultan ti ilẹ̀ Sokoto. Kí ni wọ́n ń bọ̀ wá ṣe ní ilẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ̀gbádùn ètò yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn. Tá a bá lọ, tá a bá dé, àwọn ìròyìn yẹn àwa máa yànnàná wọn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lóníṣánṣán. Látàrí ìṣòro ètò ààbò àti ìkọlù àwọn agbésùmọ̀mí eléyìí tó ń jà rìnrìn nípínlẹ̀ Kwara, ní báyìí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ni ó ti pàṣẹ fáwọn òṣìṣẹ́ ikọ̀ ológun láti lọ sí ìpínlẹ̀ Kwara o, látàrí ìkọlù eléyìí táwọn agbébọn ṣe sí ìjọba ìbílẹ̀ Kaima, eléyìí tó ṣokùnfà bí ọ̀pọ̀ àwọn ènìyàn ṣe gbẹ́mìí mì. Eléyìí náà ló jẹyọ látẹnu olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìlànà, ìyún Báyọ̀ Ọ̀nànúgà, lánàá òde yìí lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀. Ó ṣàlàyé pé ìgbésẹ̀ eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí náà ní èrò láti fààyè gba ìtura àti láti dá ètò ààbò padà sáwọn agbègbè tó ní ìpalára lágbègbè náà. Ó ní àṣẹ yìí òun náà ló wáyé o lẹ́yìn tí àwọn agbébọn ṣèkọlù sí agbègbè Wọ́rọ̀, tí wọ́n sì ṣekú pa àwọn mùsùlùmí eléyìí tó tó 75 látàrí pé wọ́n kọ̀ láti jọ̀wọ́ ara wọn fún àwọn agbébọn náà. Ẹ má gbàgbé pé ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Kwara, ìyún Abdulrahman Abdulrazak, ló ti ṣàbẹ̀wò sí agbègbè náà lálẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú àwọn olórí òṣìṣẹ́ elétò ààbò àti àwọn òṣìṣẹ́ ìjọba, tó sì ti bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ìpànìyàn yìí. Bákan náà ni ó ti ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun ìyàlẹ́nu, pàápàá jùlọ ní agbègbè tó jẹ́ wípé àlàáfíà máa ń jọba níbẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní lẹ́yìn ìkọlù náà ní àwọn olùgbé agbègbè náà ṣàwárí ẹ̀yà ara yòókù àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù tí wọ́n gbèkújẹ lọ́wọ́ ẹbọra yìí, tí wọ́n sì ti wọ́ ká ilẹ̀ sùn lánàá òde yìí ní ìlànà ẹ̀sìn mùsùlùmí. Lákòótán, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kórojú sí ìkọlù náà o, tí ó sì ti rán àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun lọ sí agbègbè náà fún iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà àti láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tó wáyé ní ìpínlẹ̀ Kwara, Fani Káyọ̀dé ó ti sọ nǹkan kan tó ṣe bẹ́ẹ̀ tó lágbára púpọ̀ lásìkò yìí, ìpèsè rí àwọn ẹni wọ̀nyí, àwọn agbésùmọ̀mí yìí, àwọn Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí gangan ni wọ́n fẹ́ máa kọlù lásìkò yìí ó. Fani Káyọ̀dé ẹni tó sọ dímọ̀ pé àwọn ẹni tó ṣiṣẹ́ láabi yìí, wọn kò ní ìgbàgbọ́ kan tó kéré rárá rárá, kódà ẹ̀jẹ̀ ni wọ́n ń pòǹgbẹ fún ni wọ́n fi hùwà láabi yìí, àti pé ilẹ̀ àjèjì ni àwọn aráabí yìí ti wọ́ ni wọ́n ti wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí nínú ọ̀rọ̀ tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé òun kọ́kọ́ gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó rán àwọn ọmọ ológun sí agbègbè náà. Fani Káyọ̀dé wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n lọ ṣe àgbékalẹ̀ ibùdó àwọn ọmọ ológun sí apá abẹ̀yẹn ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé bí wọ́n ṣe ṣekú pa àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ìlú tí àkọsílẹ̀ rẹ̀ ti dé 160, 160, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ìpínlẹ̀ Kwara, ló jẹ́ èyí tó bá àwọn lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Bákan náà, àwọn bá gómìnà ìpínlẹ̀ Kwara, ìyẹn Rahman Abdulrazak, àwọn bá kẹ́dùn o, tó fi mọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Kwara. Ó ní ẹ wò ó, Gbogbo ìgbìyànjú láti rí i pé wọ́n dẹ́kun àwọn nǹkan wọ̀nyí ni àwa náà rí. Ṣé ó fẹ́ dàbí wípé omi fẹ́ pọ̀ ju ọkà lọ ní? Àwọn ẹni wọ̀nyí, ènìyàn bí ni wọ́n tí wọ́n jẹ́ wípé wọ́n fẹ́ máa pa àwọn ènìyàn ní ìpakúpa. Gẹ́gẹ́ bí Fani Káyọ̀dé ṣe ti sọ dímọ̀ pé ẹ wò ó, a kò gbọ́dọ̀ fi ojú kéré ìgbìyànjú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún wọn lórí àwọn ẹni wọ̀nyí tí wọ́n ń ṣe ìkọlù sí ilẹ̀ bàbá wa àti àwọn ènìyàn wa. A gbọ́dọ̀ dìde o, fi ọwọ́ sowọ́pọ̀ ṣe àtìlẹ́yìn fún ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, láti lè rí pé agbégidínà irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí kó má wáyé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, láti lè jẹ́ kí àlàáfíà kó jọba náà ní o. Fẹ́mi Fani Káyọ̀dé ó ti sọ̀rọ̀ o. Ó ní àwọn ará bíyè, àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí, àwọn ni wọ́n ń wá kiri o láti ṣe ìkọlù sí wọn. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Aṣòfin tó ń ṣojú igun gúúsù nípínlẹ̀ Kebbi, ìyún Garba Madoki náà ni ó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o láti tètè mú okun àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà gbòòrò àti fífún wọn lówó tó tó owó. Bákan náà ni ó ti ṣèkìlọ̀ pé àwọn ikọ̀ òṣìṣẹ́ ológun eléyìí tó wà nílẹ̀ náà ni kò tó láti kojú ìṣòro ètò ààbò eléyìí tó ń peléke sí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Madoki sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò ìpàdé ilé ìgbìmọ̀ aṣòfin, nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ ara ẹni lábẹ́ àṣẹ 42 tí òfin ilé ìgbìmọ̀ aṣòfin. Bákan náà ni ó ti sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ mú ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́kùnkúndùn ju ìdàgbàsókè ìlú lọ. Ó ní àwọn òpópónà, ilé ẹ̀kọ́ àti àwọn iṣẹ́ àkànṣe mìíràn náà ni wọn kò ní ìtumọ̀ o tí àwọn ará ìlú kò bá ní ìfọ̀kànbalẹ̀ látàrí ìwà ipá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní pẹ̀lú ìfarajìn àti ìrúbọ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun, ó ní àwọn ikọ̀ ológun sì ń ṣiṣẹ́ ju bó ṣe yẹ lọ látàrí àìsí ètò. Ó ní lóòótọ́ àwọn ikọ̀ ológun ṣiṣẹ́ takuntakun, ó ní ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ o, léè tó túmọ̀ sí wípé àwọn òṣìṣẹ́ tó wà nílẹ̀ náà ni wọn kò tó nǹkan. Ó ní iṣẹ́ ló pọ̀ lẹ́rẹ̀rẹ̀ yìí, ó ní ṣùgbọ́n alágbàṣe dá, ó ní alágbàṣe ṣe kíni, ó ní wọn kò tó nǹkan, iṣẹ́ ju alágbàṣe lọ. Ó ní látàrí eléyìí náà ni òun ṣe pàdánù ẹ̀gbọ́n òun o, eléyìí tó jẹ́ òṣìṣẹ́ ikọ̀ ológun nígbà tó ń kojú àwọn agbébọn. Ó ṣàpèjúwe ìpapòdà ẹ̀gbọ́n rẹ̀ yìí gẹ́gẹ́ bí àdánù ńlá. Ó ní ṣùgbọ́n inú òun dùn tó pé kí ni iṣẹ́ ìsìn rẹ̀ ó ṣe kí ni ó pé fún orílẹ̀-èdè, wípé ó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ láti fi gbọ́ orílẹ̀-èdè là náà ni. Lákòótán, aṣòfin náà tún wá ṣèkìlọ̀ wípé àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kéré jọjọ o láti gbógun ti ìgbésùmọ̀mí àti àwọn ìdúkokò sí ètò ààbò mìíràn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027 tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wá gbọ́ o, àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà INEC ni wọ́n ti pagi ìkìlọ̀ wípé tí nǹkan bá ń lọ báyìí tó ń tẹsẹ̀ dúró nípa ti àtúnṣe àbádòfin sí ìlànà ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé yẹ̀wò lásìkò yìí, wọ́n ní ó ṣeéṣe kó máa ṣe ìpalára fún àwọn ohun táwọn ti là kalẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fi wá dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, ní ti ìpalẹ̀mọ́ gbígbáradì àti gbáradì o fún àwọn ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọdún 2027, ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò, ọ̀jọ̀gbọ́n Joash Amupitan, òun ni ó nawọ́ ọ̀rọ̀ yìí sókè ní àná òde yìí lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ìpàdé oní àkọ́kọ́ irú rẹ̀ tí wọ́n gbé ṣe nínú ọdún yìí ní ìlú Àbújá. Amupitan sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, àti wẹ̀ àti yán kànkàn débì kan nípa ti àwọn àlàkalẹ̀ wa bí ètò ìdìbò ọdún 2027 yóò ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n nǹkan kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn ajá jẹ́ tó lè fún wa ní ìpalára òun ni bí wọ́n ṣe ń ṣe àtúnṣe lórí ìlànà ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Wọn ni kò sí báwọn ṣe fẹ́ ṣe o, tí wọ́n bá ṣe tán lórí rẹ̀, ó sì ní àwọn nǹkan táwọn yóò ṣe àtúnṣe sí látàrí pé eléyìí kò tètè jáde kíákíá. Wọ́n wá rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jáwé sóbì, kí wọ́n tètè bá wọn gbé ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ lórí àbádòfin àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn náà lè mọ ibi tí àwọn náà fẹ́ rì sí lórí ọ̀rọ̀ yìí. Wọ́n pè fún àtìlẹ́yìn àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin bákan náà wípé kí.
Kí wọ́n ṣe ìrànlọ́wọ́, kí wọ́n má ṣojú ìṣáájú nípa ti àtúnṣe ìlànà ètò ìdìbò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àmúpìtàn wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ní báyìí gbogbo ètò ìforúkọsílẹ̀ lọ́tùn lósì ni ó ti ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà o, ó sì ti ń tẹ́ àwọn lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tí àwọn ti ń fi ojú rí lásìkò yìí. Àmúpìtàn wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ohun tó gbà la ó fi fún un láti rí pé ètò ìdìbò ó lọ ní ìrọwọ́rọsẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò pẹ́ ni a tún gbọ́ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n máa tako ìlànà lílo ẹ̀rọ ayárabíàṣá fún ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ọ̀rọ̀ wà ńlẹ̀ o, inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti ta lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan tó ti ìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Gbẹ́ngà Hashim, òun náà ló ti tako ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú mìíràn fún ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Bákan náà ni ó ṣàpèjúwe àwọn olùdíje dupò ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí ara àwọn ìṣòro orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan lánàá òde yìí. Hashim ṣàlàyé pé yàtọ̀ sí àwọn ìyàtọ̀ díẹ̀, ó ní ọ̀pọ̀ àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, náà ni wọ́n farapẹ́ àwọn ìṣàkóso tàtẹ̀yìnwá. Bákan náà ni ó ti dá wọn lẹ́bi fún ìṣòro ètò ààbò, àwọn ìdojúkọ ètò ọrọ̀ ajé àti síso òṣèlú papọ̀ mọ́ ẹ̀sìn nígun àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé ṣẹ̀rí ọ̀pọ̀ àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, pẹ̀lú àwọn ènìyàn tó wà nínú ẹgbẹ́ òṣèlú DPP náà ni wọ́n jẹ́ ara àwọn ìṣàkóso tàtẹ̀yìnwá, tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìṣòro, pàápàá jùlọ lásìkò ìṣèjọba Buhari. Ó ní ọ̀pọ̀ àwọn olùdíje dupò nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress náà ló jẹ́ lára ìṣòro tí à ń kojú lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Ó tẹ̀síwájú, ó ní yàtọ̀ sí Peter Obi àti Àtíkù, ó ní àwọn ènìyàn yòókù nínú ẹgbẹ́ òṣèlú náà ló farapẹ́ ààrẹ tẹ́lẹ̀, ìyún Muhammadu Buhari. Lákòótán, Hashim ti ó ṣàfikún pé wíwá àwọn ọ̀nà mìíràn látọ̀dọ̀ ẹgbẹ́ tó gbàgbọ́ pé wọ́n kópa nínú àwọn ìkùnà ìṣèjọba tàtẹ̀yìnwá kò ní so èso rere o, nítorí pé ènìyàn kò lè sáré ọkọ̀ kó tún lọ rèé kọlu kẹ̀kẹ́. Ó ní fún ìdí èyí, ẹ má sọ pé ẹ fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kẹwàá rò wípé ẹ kò ní ẹgbẹ́ mìíràn tẹ́ lè darapọ̀ mọ́, kó wá jẹ́ wípé ẹ wá lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Ó ní eléyìí kò ṣe kíni, ó ní kò dára tó. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìwé ìròyìn eléyìí ló ń sọ̀rọ̀ nípa Nnamdi Kanu, bó ṣe kọ ìwé kò tẹ́mi lọ́rùn lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ìdájọ́ gbére tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nítorí wípé ó jẹ̀bi àwọn ẹ̀sùn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ní ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ o wípé mà ti kọ̀wé ẹ̀sùn kò tẹ́mi lọ́rùn lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn láti gbéná wojú oríṣiríṣi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án àti ìdájọ́ èyí tí wọ́n ṣe fún láti ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Nnamdi Kanu, ẹni tí ó tẹnumọ́ ọ̀rọ̀ wípé ó ní àwọn apá ibìkan tí wọ́n ti ṣe àṣìṣe nípa ti ìdájọ́ àti àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ kò tẹ́milọ́rùn èyí tí ó kọ ní àná òde yìí, níbẹ̀ ni Nnamdi Kanu ti ṣe àlàyé àwọn nǹkan kan wípé ẹ wò ó, gbogbo àwọn ẹ̀sùn bíi méje àti àwọn nǹkan mìíràn wípé mo lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí àti àwọn oríṣiríṣi èyí tí wọ́n fi rán òun lọ sí ẹ̀wọ̀n gbére ni kò rí bẹ́ẹ̀ rárá o, ni òun ṣe ń kọ ìwé kò tẹ́milọ́rùn yìí lọ sí ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àlàyé kí wọ́n gbọ́ ti ẹnu òun, nítorí wọn kò fún òun láǹfààní láti sọ tẹnu òun, láti ṣe àlàyé nípa ti àwọn ẹ̀sùn lọ́yọ̀kọ̀ òjọ̀kan èyí tí wọ́n fi kàn wọ́n. Nnamdi Kanu náà tún sọ di mímọ̀ nígbà tí ó mú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹ̀ pé báyìí báyìí ló ṣe yẹ kó jẹ́, bó ṣe yẹ kó rí rèé, ni òun ṣe kọrí lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ó ní àwọn ibì kan tí wọ́n ti gbàgbé igi dínà ẹ̀tọ́ òun ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò fún òun láǹfààní láti ṣe àwọn nǹkan wọ̀nyí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lòun ti kọ sínú ìwé kòtẹ́milọ́rùn tí àwọn yóò mú lọ sí ilé ẹjọ́ kò Kòtẹ́milọ́rùn. Bí ẹ kò bá gbàgbé, ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2025 ní adájọ́ àgbà James Ọmọ́tọ̀ṣọ́ ti ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá ni wọ́n ti rán Nnamdi Kanu lọ sí ẹ̀wọ̀n gbére, ẹni tó wà ní ọgbà àtúnwàṣe tó wà ní ìlú Sokoto lásìkò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ṣáájú ló ti kọ̀wé pé kó sún òun wá síbi tó súnmọ́ olúùlú ilẹ̀ wa Àbújá, ṣùgbọ́n wọ́n wọ́gi lé ìbéèrè rẹ̀ yìí. Nnamdi Kanu ó ti kọ̀wé kòtẹ́milọ́rùn lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹ̀wọ̀n gbére tí wọ́n dá fún ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch wọ́n gbé láàárọ̀ òní.
Ìròyìn eléyìí náà ni màá fi máa káàdì àwọn ìròyìn nílẹ̀ fún tòwúrọ̀ tòní. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kéde ìfọwọ́òfin gbé àwọn afurasí adigunjalè méjì o, pẹ̀lú àwọn ohun èlò ìjà eléyìí tí wọ́n bá lákàtà wọn lásìkò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ ní agbègbè Àjẹgúnlẹ̀ àti Ọjọ́ nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà eléyìí tó léde lánàá òde yìí àti èyí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà buwọ́lù, ìyún Abímbọ́lá Adébísí, ó ní ìgbésẹ̀ ìfọwọ́òfin gbé àkọ́kọ́ òun náà ló wáyé lágbègbè Àjẹgúnlẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n gba ìpè lórí bí àwọn afurasí agbébọn bí wọ́n ṣe ń lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ láti fi ṣe ìkọlù sí àwọn ará ìlú. Bákan náà, lórí àlàyé náà, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti ẹgbẹ́ Tactical ni wọ́n ti lọ sí agbègbè náà, eléyìí tó yọrí sí bí wọ́n ṣe fọwọ́ òfin gbé arákùnrin kan, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Waheed Òrèlópé, ẹni ọdún 27. Ó ṣàfikún, ó ní àwọn oríṣiríṣi àwọn ohun ìjà náà ni wọ́n bá lákàtà wọn o lásìkò iṣẹ́ ìwádìí. Nínú ìròyìn tó tún farapẹ́ ìròyìn yìí bákan náà, ó náà ni ó ti ṣàfihàn pé àwọn afurasí àwọn oníwà jàgídíjàgan náà ni wọ́n ti gba ìyànà Ibà lágbègbè Ọjọ́, tí wọ́n sì ti tẹnu mọ́ ìdúkokò àwọn olùgbé agbègbè náà. Ó ní eléyìí ló ṣokùnfà bí wọ́n ṣe fọwọ́ òfin gbé Wàsíù Ṣóníbàrẹ̀, ẹni ọdún 29. Bákan náà ni wọ́n ní àwọn afurasí náà wọ́n ní bákan náà ni wọ́n ní wọ́n bá ìbọn ìbílẹ̀ lákàtà rẹ̀ lásìkò iṣẹ́ náà. Ó ní àwọn afurasí méjèèjì náà ló ti wà lákàtà iléeṣẹ́ ọlọ́pàá nígbà tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà o. Bó tilẹ̀ jẹ́ wípé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, iyún CP Ọlọ́rundáre Jimoh náà ni ó ti túbọ̀ fìdí ìfarajì iléeṣẹ́ ọlọ́pàá náà múlẹ̀ o láti dáàbò bo ẹ̀mí àti dúkìá káàkiri ìpínlẹ̀ Èkó. Lákòótán, ó ti rọ àwọn ará ìlú láti túbọ̀ máa ṣàtìlẹ́yìn fáwọn ọlọ́pàá nípa pípèsè ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípasẹ̀ àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ń bọ̀ o, wọ́n ń bọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn wo ni wọ́n ń bọ̀? Sultan ti Sokoto, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, wọ́n ń bọ̀ wá sí ilé ẹ̀kọ́ gíga kan tí wọ́n fẹ́ ṣí aṣọ lójú eégún rẹ̀ ní òní ni ó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Jackson Nurudeen Adeleke, Sultan ti ìlú Sokoto, ẹni tí ó tún jẹ́ olórí fún ti ọ̀rọ̀ tó kan ti àwọn ẹ̀sìn Islam Alhaji Sa'ad Abubakar, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ni wọ́n ti sọ dímọ̀ pé wọn yóò máa wá sí ìlú Ìkìrun láti máa ṣe aṣọ lójú eégún ilé ẹ̀kọ́ gíga kan tí wọ́n pè ní Minaret University tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn àjọ Ahmadiyya Muslim Community, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ní ilé ẹ̀kọ́ gíga yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ báyìí ni wọ́n fi ní pé kí wọ́n pe àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí gbòógì láti wá ṣe aṣọ lójú eégún ilé ẹ̀kọ́ gíga náà ní òní. Wọ́n ní ilé ẹ̀kọ́ aládàáni yìí ló jẹ́ èyí tó wà lára èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bu ọwọ́ lù wípé kí wọ́n lọ dá sílẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹwu. Wọ́n ní eléyìí ló tún jẹ́ kí ó tún máa gùnkè sí o, ìyẹn àkọsílẹ̀ ilé ẹ̀kọ́ gíga aládàáni ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lónìí ni yóò máa wáyé o lórí nípa ti ìdásílẹ̀ àti ìfilọ́lẹ̀ ilé ẹ̀kọ́ gíga ti tuntun tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lára àwọn ènìyàn tí yóò máa wá síbẹ̀ náà ní gómìnà Adeleke. Gómìnà Adeleke yìí ni ó ti wá kọ́ sọ ọ̀rọ̀ kan ṣáájú wípé ẹ wò ó, bí mo ṣe ń palẹ̀mọ́ láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wò ó, kò sẹ́nikẹ́ni, kò sí ẹgbẹ́ olùtakò kankan tí ó lè dí wa lọ́nà o. Gbogbo ohun ní mèremère èyí.
Tá a ti ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí gómìnà Adeleke ṣe ti sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń ṣe ìfilọ́lẹ̀ nǹkan tí wọ́n pè ní Ọ̀ṣun Development Association. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ìṣèjọba mi àní sinmi o lórí wípé a ṣe gbogbo ohun tó yẹ ká ṣe nípa ti àkànṣe iṣẹ́ àti àwọn àtúnṣe tó yẹ ká ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò sí ẹgbẹ́ olùtakò kan àbí alátakò kan tí wọ́n lè dí wa lọ́nà o, nítorí ohun tá à ń ṣe sílẹ̀ lásìkò yìí fún ọjọ́ iwájú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun ni o. Ẹ wo, gómìnà yìí sọ̀rọ̀ ilẹ̀kùn o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́nìí ni wọn yóò máa gbórí wọlé àwọn bíi Sultan tilẹ̀ Sokoto, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti gómìnà Adeleke sí ìlú Ìkìrun láti ṣe aṣọ lójú eégún ilé ẹ̀kọ́ gíga tuntun tí ó wà níbẹ̀. Ẹ wo, inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ ó ti rí gbogbo ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́wọ́n. Tá a bá lọ, tá a bá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Ẹ̀ à ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kwara, òun ló ti wà lẹ́nu àwọn èèyàn báyìí tí wọ́n ń jẹ lẹ́nu pé a ó tún ṣẹlẹ̀ o, nítorí pé àkọsílẹ̀ yẹn ó ń gòkè sí lójoojúmọ́. Kódà ó ti fẹ́ wọ igba àwọn ènìyàn tí wọ́n ṣekú pa níbi ìkọlù tó wáyé ní alẹ́ ìjẹta yìí. Ẹ wò ó, kí ni àwa fẹ́ sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí tó fẹ́ máa di ojoojúmọ́? Fani Káyọ̀dé, Fẹ́mi Fani Káyọ̀dé ló ti wá sọ dímọ̀ pé a ṣe rírú kọlù yìí ń kọjú rẹ̀ sí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí ni o, nítorí àwọn èèyàn tó ṣe láàbí wọn ò ní ìgbàgbọ́ kan, bó tilẹ̀ jẹ́ kó kéré tó, wọn ò ní, nítorí tí wọ́n bá ní ìbẹ̀rù Ọlọ́run ni wọn ò ní máa ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí. Wọ́n dẹ̀ gbóṣùbà káre fún ìjọba, wọ́n wá rọ ìjọba pé ẹ lọ gbé e kalẹ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa ibùdó àwọn ọmọ ológun, ẹ lọ gbé kalẹ̀ sí agbègbè yìí láti dẹ́kun àwọn nǹkan yìí kó má ṣẹlẹ̀ mọ́. Ẹ wo, Fani Káyọ̀dé ló sọ eléyìí o. Kí lẹ rí sí ọ̀rọ̀ rẹ̀? Tó mú ọgbọ́n dání àbí ká kó dànù? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀.
Lórí ìròyìn yẹn náà ni lórí pé kán lọ gbé kalẹ̀ ibùdó àwọn ikọ̀ ológun nípínlẹ̀ Kwara, kán lọ gbé kalẹ̀ síbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ti ṣe kí ni, ọ̀hún náà ti sọ̀rọ̀. Ó ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ó ní iṣẹ́ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ìṣòro ètò ààbò, pàápàá jùlọ eléyìí tó ṣe ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, ó ti wá ṣe kí ni, ó lóun ò lè lajú òun sílẹ̀ kóun máa wòran o. Ó ti wá darí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun lọ sí ìpínlẹ̀ Kwara, lọ ságbègbè tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, láti rí dájú wípé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ náà yìí, Abdulrahman Abdulrazak, òun náà ṣàbẹ̀wò sí agbègbè náà lálẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ṣẹlẹ̀, tí àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn tí wọ́n ṣèkọlù sí àwọn olùjọ́sìn àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní agbègbè Kwara nípínlẹ̀ Kwara, bí wọ́n ṣe kọlù sí wọn. Wọ́n tún wá nípa eléyìí, ìṣẹ̀lẹ̀ eléyìí kò bójú mu, kò yẹ kó máa lọ báyìí ni òun náà ló ṣokùnfò náà ló yọrí sí bí ààrẹ bó ṣe ṣe kí ni, bó ṣe darí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun lọ sí agbègbè tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara wípé ẹ lọ ṣe kí ni, ẹ lọ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú.
Ọ̀rọ̀ yìí, kí Ọlọ́run jẹ́ kí ìjọba àpapọ̀ gbérúfẹ́ ìgbésẹ̀ yìí o, nítorí ó ti ń di gbọmọgbọmọ ní ìpínlẹ̀ Kwara báyìí. Ẹ jẹ́ ká kúrò.
Níbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ohùn léde wípé ẹ̀yin tí ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ tètè bá wa jáwé sóbì lórí ọ̀rọ̀ wa tí ẹ̀ ń jẹ lẹ́nu, tí ẹ̀ ń gbé yẹ̀wò lásìkò yìí, ìyẹn nípa ti ìlànà ètò ìdìbò, àtúnṣe rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ tètè ṣe kíákíá, nítorí pé tẹ́ ẹ bá ṣe é, ó máa ṣe ìpalára fún àwọn nǹkan tá a ti là kalẹ̀. A sì gbọ́dọ̀ ṣe é láti rí i pé àṣeyọrí dé bá ètò ìdìbò ọdún 2027. Amúpìtàn òun ló ń ké gbàjarè ọ̀rọ̀ yìí síta wípé kí wọ́n jọ, kí wọ́n tètè jáwé sóbì, kí wọ́n bá wọn ṣe àwọn nǹkan wọ̀nyí, wípé àwọn ti gbáradì o, àwọn ti ṣetán, àwọn ti palẹ̀mọ́ dáadáa. Ọwọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ló wà kù sí. Kílẹ̀ rí sí ìròyìn yìí? Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ lápá ọ̀dọ̀ tí yín? Ṣé kò nídìí tí wọ́n fi ń dá gbogbo àwọn nǹkan wọ̀nyí dúró? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Aṣòfin tó ń ṣojú igun gúúsù nípìnlẹ̀ Kebbi, ìyún Garba, òun náà ló ti sọ di mímọ̀. Ó ti rọ ìjọba àpapọ̀ wípé kí wọ́n tètè mú ríro àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n tètè mú lọ́kùnkúndùn, ríro wọn lágbára kan mú lọ́kùnkúndùn, pàápàá jùlọ fífún wọn ní owó tó tówó. Ó sọ di mímọ̀, ó ní ọ̀bọ̀n ńláàgùn ìran rẹ̀ ló jẹ́ àmọ́. Ó ní àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n iṣẹ́ pọ̀ nílẹ̀, ṣùgbọ́n alágbàṣe ṣe kí ni, alágbàṣe ò tó nǹkan. Ó ní àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kéré jọjọ o láti gbógun ti ìṣòro ètò ààbò eléyìí tá à ń kojú lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ó ṣe kí ni, wọ́n ní omi pọ̀ jọ kà lọ pé àwọn òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò yìí, wọ́n kéré jọjọ láti gbógun ti ìṣòro tó wà nílẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ní aṣòfin náà tí wàá ṣèkìlọ̀ wípé ẹ wo ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá nǹkan ṣe sí o. Ṣe àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a ṣì ní báyìí, ẹ ṣe kí ni, ẹ rí pé ẹ ró wọn lágbára, ẹ fún wọn láwọn tí wọ́n nílò láti fi ṣe kí ni, láti fi kojú àwọn ìṣòro ètò ààbò yìí. Dẹ́kẹ̀dẹ̀ tí wọ́n rí wípé ẹ tún gba àwọn ikọ̀ òṣìṣẹ́ ológun sí mọ́ àwọn tó ti wà nílẹ̀ yìí, kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè kojú ìṣòro ètò ààbò eléyìí tó ń bá wa fínra káàkiri orílẹ̀-èdè.
Òun náà nìyẹn. Kí lẹ rí sí ìròyìn yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Nnamdi Kanu tó ti sọ ọ́ dímọ̀ pé kò tẹ́ wọn lọ́rùn o. Ó sì ti kọ̀wé báyìí, ó ti fi ránṣẹ́ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní pé gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n kò yẹ kí ó rí bẹ́ẹ̀, ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n ṣe fún òun kò yẹ kí yẹn náà rí bẹ́ẹ̀, àti pé wọ́n tẹ̀ tọ́ òun mọ́lẹ̀, wọn kò fún òun láǹfààní láti sọ àwọn nǹkan kan nígbà tí ẹjọ́ náà ń lọ. Gbogbo ẹ̀ ní Nnamdi Kanu ti kọ sínú ìwé o, tó sì mú lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ẹ wò ó, kí lẹ rí sọ̀rọ̀ Nnamdi Kanu yìí? Ṣé ibì kan wà tí ìrètí wà fún torí ó fi ń fi orí pamọ́ sí, àbí kí lẹ rí pé ó fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu yìí pẹ̀lú ìgbésẹ̀ tuntun tó tún gbé yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹnìkan tó ṣùgbọ́n kan rí jẹ́ olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, yìí, Gbẹ̀ngà Hashim, òun ló ti takò ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Gẹ́gẹ́ bá a ṣe ti mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà àti ẹgbẹ́ òṣèlú ADC pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn ẹgbẹ́ òṣèlú mìíràn náà ni wọ́n ṣe kí ni, wọ́n fẹ́ figagbága wípé láṣẹ kí ni, láti díje dupò nínú ètò ìgbòlógbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ní aṣọ ní olùdíje yìí yùn Hashim yìí, ó tún wá sọ di mímọ̀ wípé ẹ wo ẹ̀yin ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tẹ́ bá tiẹ̀ ṣe kí ni, tẹ́ bá fẹ́ kúrò lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, ẹ má lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC o, nítorí pé kí ni, ṣe ráwọn ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ṣe ráwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC, àwọn gan jẹ́ apá kan nínú nǹkan tó ń ṣokùnfà ìṣòro tá à ń kojú, yàtọ̀ sí Peter Obi àti Àtíkù. Bó ṣe sọ nìyẹn, ó yàtọ̀ sí Peter Obi àti Àtíkù. Ó ní ṣe ráwọn adarí eléyìí tó kù yìí, àwọn gan jára àwọn ìṣòro tí à ń ṣe kí ni, tá à ń kojú látàrí pé kí ni, àwọn ìṣàkóso tàtẹ̀yìnwá ni àwòkọ́ṣe wọn náà wò, bíi ti Buhari tó ṣàpẹẹrẹ síbẹ̀ pé bíi ti Muhammadu Buhari. Ó wá sọ di mímọ̀ yìí pé mo rọ̀ yín o, tẹ bá fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ẹ má ròyìn pé ẹ bóyá ẹgbẹ́ òṣèlú ADC ló kàn tó bá fẹ́ lọ darapọ̀ mọ́. Ẹ wò ó, mi ò lè gbà yín lámọ̀ràn rẹ̀. Hashim òun ló sọ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní Sultan ti ìlú Sokoto, Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Gómìnà Adeleke ni wọn yóò máa lọ sí ìlú Ìkìrun láti lọ ṣe aṣọ lójú ilé ẹ̀kọ́ gíga aládàáni tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ilé ẹ̀kọ́ yìí ó wà lára àwọn ilé ẹ̀kọ́ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà buwọ́lù èpè kí wọ́n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dá wọn sílẹ̀. Minaret International University ni wọ́n pè é, tó wà ní ìlú Ìkìrun.
Ní báyìí, ọ̀rọ̀ yẹn ti kúrò lápá ibẹ̀ yẹn, ó ti bọ́ sí ọ̀rọ̀ gómìnà Adeleke, níbi tí ó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan wípé kò sí ẹgbẹ́ olùtakò kan tó lè dí àṣeyọrí àwọn lọ́wọ́, tó lè dí àtúnṣe àwọn lọ́wọ́, gẹ́gẹ́ bí àwọn tí ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó sọ ilé ìṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ọdún yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ méjèèjì yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n ti kéde fífọwọ́ òfin gbé, wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí adigunjalè méjì o ní eléyìí tó ń domi àlàáfíà àwọn agbègbè kan láàmú nípínlẹ̀ Èkó, tí wọ́n sì sọ di mímọ̀ wípé wọ́n ṣe kí ni wọ́n ti wà ní àkàtà wọn. Ní alukoro alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá yìí, Ọlọ́rundáre Jimoh, nípínlẹ̀ Èkó, ó tún wá fi ìfarajìn, ó ti túbọ̀ fi ìfarajìn iléeṣẹ́ ọlọ́pàá múlẹ̀ o láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Bákan náà ni ó tún rọ àwọn ará ìlú wípé tí wọ́n bá rí nǹkan, kí wọ́n ṣe kí ni, kí wọ́n má jẹ́ kí etí iléeṣẹ́ ọlọ́pàá kó di sí o. Bó bá jẹ́ wípé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n mọ̀ ni, kán tètè ké sáwọn o, káwọn lè tètè gbé ìgbésẹ̀ ní kíákíá láti gbógun ti èyíkéyìí irúfẹ́ ìṣòro náà.
Ẹ wò ó, níbẹ̀ náà láti máa lọ fún ti àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kàá ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Gbogbo ohun tẹ́ bá rí sí àwọn ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, jẹ́ a máa lọ lé wa.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfàǹfù ni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ́ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní relé ní kò ní di tá wọlé tá ń jáde. Mo ní etí tẹ́ fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, ẹ ṣé tẹ̀ ń wò wá ní gbogbo ìgbà. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ láéláé.
Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di lágbára Ọlọ́run. Ó yá, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá kí náà lè mọ bó ṣe lọ lágbo ti àwọn eléré ìdárayá títí dìgbà mìíràn táwọn fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Abala tá a dé dúró yìí la pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ilé, nítorí Yorùbá bọ̀ wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti balẹ̀ sí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn láti gbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Ẹ má gbàgbé wípé ìpele ẹlẹ́ẹ̀kejì ìgbáradì wọn ni wọ́n parí ní ìlú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV We are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.